Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Special.
Ẹ bá ẹ̀kọ́ mo lè ibà yín ya fọ́tò. Bàbá rẹ̀.
Làbí wa.
Let's keep on the old school one time.
Sisi wọn ìjẹ́ kájọ.
Hey, hey.
Sisi wọn ìjẹ́ kájọ.
Ọmọdé wọn yìí jẹ́ kájọ.
Ọmọdé wọn ìjẹ́ kájọ.
You can make the sing.
Ọmọdé wọn ìjẹ́ kájọ.
What was that about?
I love you, my sweetie. I miss you, my sweetie. Ó tutù bá mi mú bèbí mi má gbàgbé mi. Tó bá ṣe nínú ọyẹ́, sweetie mi má gbàgbé mi. La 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 la. Ta ló ní kọlu sí wa ní bàbí?
Gbégbé, gbégbé,
Ta ló ní kọlu sí wa ní bàbí?
Jesus One time, one time, one time, one time. Big up one. Hey. Ọlọ́sùnmọ̀ mi dòwó ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ìka ìyàwó bó ṣe ṣeré yàrá, tó ṣeré tó ṣe lòlò, tó ṣeré tó ṣeré ṣeré yòlò.
Wọ́n nínú.
Mọ́kànlá wọn ìjàre o, mọ́kànlá wọn ìjàre.
Àbẹ̀rù ọlọ́wọ́ ti lù. Gbogbo owó ti lù.
Òní kò bá wà, òní kò bá ẹ, ọmọ tàṣà yóò. Kúlẹ̀kúlẹ̀ o, àánú Olúwa, kó máa bá ẹ àṣà yè kúlẹ̀kúlẹ̀. Kúlẹ̀ àdúrà làwọn ọba ojú tán lè yan lọ, ayé ní rẹ̀ dára wá. Wọ́n pariwo kiri, wọ́n lọ bá fàṣírí ẹ̀dá. Ìgbà ìsáfẹ́ ní ara wọ̀ láti mọ̀. Àánú ọlọ́wọ́ bá òkú máa bá ẹ̀ o. Àánú.
Ta ló ní mọ́tò
Òní bá ẹ̀ lò bọ̀ ó tẹ̀lé ìfẹ́.
Prince
Olórí burúkú òní bá ẹ̀ lò bọ̀ ó tẹ̀lé ìfẹ́. Ó tẹ̀lé. Ọmọ bá kú lé ọba ṣáàyè ó tẹ̀lé ìfẹ́.
Lọ́lọ́. Àwọn Arabic school boy àgbàkin. Ìjọba tó níjọba lọ ó ti yẹ. Àwọn tí ìjọba lábẹ́ náà nìṣẹ́. Ta ló ní kó pọ̀? Yóò kó pọ̀ létí ẹ̀ ni. Ó pọ̀ jòjò. Sẹ́ńtà wọn ló ṣe ìjọba wọn ṣe.
Ọlọ́run ló gbé mi délẹ̀ ló jẹ́ kí n máa dúpẹ́. Ló fẹ́ sọ̀rọ̀ yìí mẹ́kún, ló fẹ́ pariwo, ó ṣẹ̀ṣẹ̀ gbé mélòó mélòó mi ní àìkáṣá ọ̀dọ́.
Ọmọdé yìí kò sájẹ̀bà wá bí.
Ọmọ dúdú sọ̀rọ̀ nù, ọmọ pupa rò ó kò sí kan mi bẹ́ẹ̀. Wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé.
Ẹ̀yin màmí Adégbọ́. Lọ́lọ́ lólókè lónílẹ̀ lábàá gbẹ́kọ̀mọ̀ wọn.
Ọmọ dúdú sọ̀rọ̀ nù, ọmọ fẹjọ́ sùn sọ́ni, ẹ̀gbọ́n òun ló sọ, ó ní kò káyé, ó ní kò káyé. Ọmọ pupa rò ó, ó wá sọ fún sọ́ni, nítorí ìjọba pupa ni, ó ló káyé ó ló káyé ó, rárá ròròròrò. Ọ̀gá sì kàsí, gbogbo ọ̀rọ̀ tó ń pàgọ́ pé àwọn ọmọ lè ní ìfẹ́, kò fẹ́ ká gbọ́ mọ́. Rárá, ọmọ dúdú sọ̀wọ́ nù, ọmọ pupa rò ó, kò sí kan nífẹ̀ẹ́ o. Wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé.
Hey, hey, hey.
Bọ̀dé ni wé, ọmọ àró ayé, ọmọ àró ọ̀run, ọmọ àró àtàkùn, àwọn ìmùlẹ̀.
Alájọ sẹ́yìn.
Bàbá lẹ́gbẹ̀ẹ́ akẹ́kọ̀ọ́ kò sì ní àfọ̀kẹ́rẹ́. Bàbá tó bá mi ní bàbá àti gbogbo. Bàbá tá bí ọlá mi bàbá ọ̀la ní ìlú. Bàbá gbọ́jú bá mi ní bàbá Dámilọ́lá. Bàbá lábọ́dé jù ní ọ̀hún.
Àwọn táwọn bá lè kó gbọ́ kò gbà tó lọ́wọ́ sí wa o. What is going on in Ilé tí ẹlẹ́yìn lè wá. What is going on in Wa? Ilé tí ẹlẹ́yìn lè jẹnu wa. Ire wá mi wálé,
Ó fẹ́ lọ́lẹ̀.
Alhaji Rasheed Aláyọ̀dé. Aláyọ̀dé àṣẹ ìyàtọ̀ kọ́ o. Aláyọ̀dé rí ẹsẹ̀ tó ṣe ń bọ̀. Ọkọ̀ alájà káríjà. Ọkọ̀ bá ti mọ tàbí o. Ọkọ̀ múlí mọ́tò àkọ́kọ́ o. Ọkọ̀ sẹ́múra tọ́lá dé. Àlàní Rashidi ìmọ̀láyé ìlú Adékúnlé. Aláṣẹ rí ẹsẹ̀ lọ́dọ̀ o. Ẹgbẹ́ mi gbẹ̀ngù sẹ̀mí, gbẹ̀ngù sẹ̀mí ń kọ́ o. Ìmọ̀lẹ́dẹ́ gbẹ̀ngù sọ̀rọ̀ àkọ́kọ́ o.
Voice. Good voice. How is here? Ọ̀báyọ̀. All right. You know what I'm saying? Oye, Sabe! Sabe! All right. Here's a play.
Olóṣòun gbogbo ẹ̀dá kan lè máa Olóṣòun gbogbo ẹ̀dá kan lè máa.
Sabe! All right. Àwọn kò ṣe pàdé rẹ̀ kan.
Gbogbo ẹ̀dá kan lè máa.
Àwọn àyíká.
Olóṣòun
Ó lè 30 million and ó pọ̀ sẹ́.
Ibi tẹ́ ní kàn ṣe dé o.
30 BG ó pọ̀ sẹ́.
Ibi tẹ́ ní kàn ṣe dé o.
Sabe!
Sùúrù o.
Ìyáwó wa sí
Ní mo jẹ́wọ́ pé mo ní mú káàkiri ní bàbá lóde bàbá yìí. Ibi tẹ́ ní kàn ṣe dé o. Ibi tẹ́ ní kàn ṣe dé tó ló ti sùn mí o. Ó ní mo jáwọ́ pé mo ní mú káàkiri ní bàbá lóde bàbá yìí ṣe o. Mo tún bá kọ́ náà sáyé ní ẹ̀bọ̀ra tí kò fi ti dé. Bàbá ti sùn dé abábá kí mo rẹ̀ ọmọ látọ̀gbọ̀n tó sọ. Mo tún bá kọ́ náà ṣètùtọ̀ yìí sáyé ní ẹ̀bọ̀ra tí kò fi mo ti dé. Bàbá sùn ní bàbá kí mo rẹ̀ ọmọ látọ̀gbọ̀n tó sọ tó ká tẹ̀ yára. Ṣèbínú lọ́nà lára o, sídọ̀mítà gbé gbọ́, sídọ̀mí ṣáìdì, ṣáìdì òṣùpá. Bí ọ̀rọ̀ màmá mi ní ọlátòkùn màmá mi tó sọ pé àṣẹ̀ṣẹ̀ wọn o, àṣẹ̀ṣẹ̀ wọn olóko ló jẹ́ kí sàníyà ó ní bó bá pẹ́ títí. Láti tó gbòògùn tó bá tásìkò àti ṣú, ọkàn mi fura máa já owó kẹ́lẹ́ mọ́kàn balẹ̀ ọmọ mi òṣùpá. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ibi táyé kò ṣe pé o, àwòye. Ibi táyé kò ṣe pé ló ti sú mi o. Orí mo jáwọ́ pé orí mú káàdà tèmi. Ní bàbá lókè bàbá yìí ṣe ilẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.